Ní orúkọ Ọlọ́run alààyè tó ṣe bí jùlọ la tún kí wa káàbọ̀ sí orí ètò Orísun ojoojúmọ́ láti Àkòrí Ọ̀ṣun Anglican Diocese. A dúpẹ́ torí pé ẹ̀ ń bá wa wò. A fẹ́ fi ìmoore wa hàn pé ẹ̀ dá wa dá fún àtìlẹ́yìn yín ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run, òní ní ọjọ́ tó kẹ́yìn nínú oṣù karùn-ún. A dúpẹ́ fún wàláàyè yín. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti rí ìparí oṣù yìí. Ọlọ́run wa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
À ń lọ nínú ìjíròrò yín lówùúrọ̀ yìí, nínú ọ̀rọ̀ yín, ẹ fòye ọ̀rọ̀ yín yé wa o.
Àmín.
Ẹ là wá lójú inú o.
Àmín.
Ẹ jẹ́ kí a lè ní oore ọ̀fẹ́ àti tẹ̀lé ọ̀rọ̀ yín, kí ògo yín kó sì farahàn ní ayé wa.
Àmín. Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ ńlá Jésù Kristi Olúwa wa.
Àmín.
À ń sọ̀rọ̀ lórí àkòrí tó sọ wípé ìmúpadàbọ̀sípò àwọn ènìyàn Ọlọ́run ó dájú. A sì máa kà láti inú ìwé wòlíì Ọbadáyà orí 1 bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 15.
Nítorí ọjọ́ Olúwa kù sí dẹ̀dẹ̀ sórí gbogbo àwọn kèfèrí. Bí ìwọ ti ṣe, bẹ́ẹ̀ ni a ó sì ṣe sí ọ, ẹ̀san rẹ yóò sì yí padà sórí ara rẹ. Nítorí bí ẹ̀yin ti mú lórí òkè mímọ́ mi, bẹ́ẹ̀ ni gbogbo àwọn kèfèrí yóò máa mu títí. Nítòótọ́ wọn ó mu, wọn ó sì gbé mì, wọn ó sì wá bí ẹni pé wọn kò tí ì ṣí. Ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn ará ilé Jákọ́bù yóò sì ní ìní wọn. Ilé Jákọ́bù yóò sì jẹ́ ìnà, àti ilé Jósẹ́fù ọwọ́ iná, àti ilé Esau fún àkékù koríko. Wọ́n ó sì ràn nínú wọn, wọ́n ó sì run wọ́n, kì yóò sì sí ẹni tí yóò kù ní ilé Esau. Nítorí Olúwa ti wí, àwọn ará gúúsù yóò ní òkè Esau, àwọn ti pẹ̀tẹ́lẹ̀ yóò sì ní àwọn ará Filistia, wọ́n ó sì ní oko Efraimu àti oko Samaria, Benjamini yóò sì ní Giladi. Àti ìgbèkùn ogun yìí ti àwọn ọmọ Ísírẹ́lì tí ó wà láàrin àwọn ará Kénáánì títí dé Sáréfátì, àti ìgbèkùn Jerúsálẹ́mù tí ó wà ní Séráfádì yóò ní àwọn ìlú ńlá gúúsù. Àwọn olùgbàlà yóò sì gòkè Síónì wá láti ṣe ìdájọ́ òkè Esau. Ìjọba náà yóò sì jẹ́ ti Olúwa.
Ẹ ṣé, ará nínú Olúwa, ìmúpadàbọ̀sípò àwọn ènìyàn Ọlọ́run dájú. Ní ẹsẹ̀ 17 nínú ibi kíkà wa ní òwúrọ̀ yìí, ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn aráalé Jákọ́bù yóò sì ní ìní wọn. Pẹ̀lú ìgbèkùn Ísírẹ́lì àti Júdà sí Bábílónì àti Asiria ní ṣísẹ̀ntẹ̀lé àti ìwà búburú Édómù sí Ísírẹ́lì, Ọlọ́run ṣèlérí òpin tí ó dára fún àwọn ènìyàn rẹ̀. Ìmọ́lẹ̀ yóò tàn lẹ́yìn òkùnkùn. Sọ pé ìmọ́lẹ̀ yóò tàn lẹ́yìn òkùnkùn. Ìlérí yìí yóò ṣẹ ní ọjọ́ Olúwa nìkan, nígbà tí Ọlọ́run yóò wá láti dá sí àwọn ọ̀rọ̀ tí ó kan àwọn ènìyàn rẹ̀. Ó dájú pé òun yóò bá gbogbo orílẹ̀-èdè tí ó jẹ́ ọ̀tá Ísírẹ́lì jà, yóò gba àwọn ènìyàn rẹ̀ là, yóò sì mú wọn padà wá sí ilẹ̀ wọn ní mímọ́. Lórúkọ Jésù, Ọlọ́run yóò jà fún ọ.
Àmín.
Níbi tá a kà ní òwúrọ̀ yìí, ìdánilójú ni wípé Ọlọ́run ń jà fún àwọn ènìyàn rẹ̀. Ipòkípò tó wù kí o máa là kọjá, mo fẹ́ kó dá ọ lójú wípé Ọlọ́run ń jà fún àwọn ènìyàn rẹ̀. Tó o bá lè dúró jẹ́jẹ́, tó o dúró ní dáradára, tó o dúró nínú òtítọ́, pé ní tòótọ́ pé o gba Ọlọ́run gbọ́, Ọlọ́run yóò jà fún àwọn ènìyàn. Níbí báyìí, Ọlọ́run jẹ́ kó yé àwọn ọmọ Ísírẹ́lì wípé òun yóò mú ìgbàlà wá fún wọn, òun ó sì fi ilẹ̀ ìní fún wọn. Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run lónìí, àwa náà jẹ́ ajogún irú ìlérí báyìí, ṣùgbọ́n a ní láti jẹ́ nǹkan kan, a ní láti jẹ́ olótìtọ́ sí Ọlọ́run wa.
Tí a bá wò ó gẹ́gẹ́ bí ohun tí a ń sọ lákòókò yìí, wípé Ọlọ́run ṣetán láti jà fún àwọn ènìyàn rẹ̀ àti láti dá ìkólọ wọn padà. Bẹ́ẹ̀ náà ló ṣe rí, nítorí pé àwọn tí wọ́n bá wà pẹ̀lú Ọlọ́run, àwọn tí wọ́n bá jẹ́ olùfẹ́ Ọlọ́run, àwọn tí wọ́n bá ń rìn ní ọ̀nà Ọlọ́run, Ọlọ́run ó máa ń ṣe titi wọn. Gẹ́gẹ́ bí àlùfáà ti sọ, a ó rí i pé kókó ibẹ̀ ni pé kí a mẹni tí Ọlọ́run yẹn gan jẹ́. Tí a bá fẹ́ kí Ọlọ́run kó jà fún wa, àwa náà gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run. Ọlọ́run yẹn sì ṣetán láti dá ìkólọ wa padà.
Bẹ́ẹ̀ni.
Tí àwa náà bá mọ ẹni tọ́lọ́run yẹn jẹ́, ó ṣetán láti dá ìkólọ wa padà.
Bẹ́ẹ̀ni. Ará nínú Olúwa, arákùnrin, arábìnrin, kí ni ìdojúkọ tó ń dojúkọ lákòókò yìí? Bó ti wù kó le tó, bó ti wù kó nira tó, mo fẹ́ kó o gbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn. Ọba tí kì í dojú tini, ọba tí kì í jáni kulẹ̀, ọba òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ọba tó ń gbẹ́kún aládùúrà. Mo ní lórúkọ Jésù, á gbẹ́kún rẹ̀.
Àmín.
Á fi ayọ̀ dá ọ lóhùn.
Àmín.
Láìpẹ́ láì jìnnà, wàá wá jẹ́rìí sí tóbi Ọlọ́run.
Àmín.
Ohun tó nílò ni pé jẹ́ olótìtọ́ sí Ọlọ́run.
Ó dára láti jẹ́ olótìtọ́.
Jẹ́ olótìtọ́.
Bẹ́ẹ̀ni.
Bá a ti sọ lánàá, má jìyà bí arúfin.
Ó yẹ ká jẹ́ olótìtọ́.
Ìdojúkọ rẹ ò gbọdọ̀ wá torí pé o jẹ́ aláìṣòtítọ́. Nígbàkigbà tí ìdojúkọ bá dé bá àwọn Ọlọ́run, ọmọ Ọlọ́run, Ọlọ́run máa ń dìde fún ìrànlọ́wọ́ wọn. Mo gbà á ládùúrà wípé lónìí, bó ṣe ń ṣèpinnu láti gbé ìgbésẹ̀ láti jẹ́ olótìtọ́ sí ọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run á jẹ́ olótìtọ́ sí ọ, á sì dìde fún ìgbàlà rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, àwa ń gbàdúrà lówùúrọ̀ yìí pé kẹ́ ẹ gbà á lọ́wọ́ àwọn ọ̀tá wa, kí ẹ sì dá ìkólọ wa padà ní kíkún fún wa.
Àmín. Àmín.
Ohun gbogbo tó yẹ wá, tó yẹ fún ògo yín, Olúwa, ẹ fi fún wa.
Àmín.
A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti ṣe wọ́n.
Ẹ ṣé o, bàbá.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.